Hello, hello, hello. Ó ga jù. Ní kábíyèsí wa ní káwọn entourage lọ gbé Queen Naomi wá láti Àkúrẹ́. Ó gbọ́dọ̀ wá. Tọ́ bá dé ibẹ̀ tí Naomi bá yarí fún ọ pé òun wà, ẹ̀yin ò gbọ́dọ̀ dé o. Ẹ gbọ́dọ̀ dúró tí kẹ́ takú tì. Òun náà ẹ kẹ́ pè mí. Wọ́n nígbà tó dé bẹ̀, Naomi ní kí ló ń jẹ bẹ́ẹ̀? Níbo láti bo síbo? Ta ló sọ? Ó wọ́n lọ anywhere. Ẹ́ kábíyèsí. Wọ́n ṣe wá pé kábíyèsí, kábíyèsí àti dé bẹ̀. Naomi lóhùn lọ, lóhùn mọ̀ pé Naomi fẹ́ tẹ̀lé yín, pé tí wọ́n ní kẹ́ lọ. Ní kábíyèsí wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pàrọ̀ kó wá dáná fún un. Ó ní obì tó pé à, òun ò lè ṣe kó má jẹ oúnjẹ. Òun ò lè ṣe kó má rí. Òun ò lè ṣe kó má without you. Òun ò lè ever stand fúnra òun. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní sa Naomi pé ní ẹ. Ṣé mọ̀? Kò sí bó ṣe lè jẹ́. Agídí àbí ìbínú kò mú nǹkan gidi wá. Naomi bá bínú, bá bínú díẹ̀ wẹ́rẹ́ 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 báyìí kíákíá, ó tún ti kúrò lọ́kàn ẹ̀. Ṣé mọ̀ pé ọmọ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run tó tọ́. Torí Bíbélì ti sọ fún wa. Ó ní ká bínú ṣùgbọ́n ká má ṣe ṣẹ̀. Ká dẹ̀ má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú ní ọkàn wa. Wọ́n nígbà tó sá orí Naomi pé títí kábíyèsí wá ní. Naomi wá sọ pé kábíyèsí òun ń bọ̀. Wọ́n ní bó ṣe gbé Naomi dé ní bíbá. Wọ́n ní the way tí kábíyèsí fi hug Naomi. Àfi bí pé kò tíì rí Naomi fún odindi ọdún 10 bó ṣe rí lójú kábíyèsí. Wọ́n ní kábíyèsí la kissing bò lóríṣiríṣi pé wow. Wọ́n nínú ẹ dùn. It mean pé Naomi ti yọ́nú sí kábíyèsí ni. Ṣùgbọ́n kábíyèsí, ẹ ṣọ́ra ṣe. Kábíyèsí, ẹ má fún wa lọ́rọ̀ sọ mọ́. Ẹ care fún ìyàwó yín lóní lemọ́lemọ́, lóní, lóní rẹpẹtẹ. I don't know what to say. Kábíyèsí, don't allow us to sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká sọ. Kábíyèsí, we beg you in the name of God, in the name of Jesus, that you should draw your wife close, closer and caring. Wọ́n ní bí kábíyèsí ṣe ní kí Naomi wá ṣe àwọn oúnjẹ tó máa ń bá wọn sọ. Wọ́n ló ní particular oúnjẹ tí favourite kábíyèsí. Wọ́n nítorí ẹ ló ṣe pé Queen Naomi kò kó wá. Wọ́n notwithstanding, wọ́n ní ṣe ni Ashley o. Ashley tán lé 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 láàfin tó lóun ò lọ. Ló bá ní tó bá fi ọkọ ẹ̀ lẹ̀, tó ní ọkọ Naomi dandandan lòun fẹ́ fẹ́. Àwọn tó jẹ́ pé wọ́n ò ní fún ìrònú. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ tó tutọ́, ó ní, "Ẹ́, ìwọ ọmọbìnrin, kí ló wá ṣe? Kí ló wá mọ̀? Wọ́n sì ní kó má wá. Naomi ò ti lọ, ó ti lọ. You have no right to come to this palace again. I will never agree with you. I will never ṣe kíni." Wọ́n ló ta pẹrẹpẹ ló bẹ̀rẹ̀ sí ní. Wọ́n ní kí ṣe Naomi wá wò pé kí ló tiẹ̀ máa ń ṣe ọmọ yìí ná? Kí ló ń ṣe ọmọ yìí ná? Ṣé o get ara ẹ̀ ṣá? O get ara ẹ̀? You are having problem. Tó bá tan rẹ̀ tán kó jẹ́ ń wọ̀. Ṣé mo pé ọ̀rọ̀ Ashley kò tó tí ẹ̀ tà mọ́ láàfin? Kò tà rárá rárá, kò tí ẹ̀ tà ní fún Naomi. Torí ọ̀rọ̀ ẹ̀ bí kí ló ń jẹ́? Bí somebody that is inside the drum. Tí kìíní yẹn kàn dún gbogbogbogbogbò. Ṣé mo pé empty barrel? Kò sí nǹkan tí empty barrel tí ò lè dánwò. At the end of the day, empty náà ni empty náà máa máa jẹ́. Ó kàn máa pariwo every time. So that is Ashley for you. Wọ́n ní Naomi wá wò pé kí ló tiẹ̀ máa ń ṣe ọmọbìnrin yìí? Ṣé mo? Kò dẹ̀ mọ̀ pé in heaven and earth, all angle in that palace, Naomi is number one. Ẹ gbà bí mo ṣe sọ fún wa.
If you like it or not, kó forí sọlẹ̀ láìmọye ìgbà. Naomi is still number one. Torí ẹ̀yin lè jalè, ẹ̀yin lè wá sí ilé onílé láti wá jalè. Wọ́n ní olè tẹ̀ ń rí yẹn tó bá gbójú window wọlé, ẹnikẹ́ni tó gbójú window wọlé, olè ni lọ́jọ́kọ́jọ́. Àwọn tó ń bá ẹnu ọ̀nà wọlé. Naomi is the answer in that palace. Ṣé mọ̀ pé wọ́n ní pé olórí Adétutù, òun wá, òun gbọ́ pé Naomi ti wá, ó ti lọ. Òun dẹ̀ ní next person. Òun ló máa jẹ́ ààyò ọba. Òun ló máa ṣe báwọn láṣà. Since tó jẹ́ pé kábíyèsí marry òun, òun ni the last wife. Òun ló máa ṣe. Kán gbé queen wá, kó ń gbé sókè, kán gbé adéjàre, kán gbé crown wá, kó ń gbé sórí. Òun ló máa jẹ́ crown, máa jẹ́ queen kábíyèsí. Oh my God. Pẹ̀lú bí wọ́n ṣe ń mú ọmọ yẹn bínú, ọmọ Naomi bínú, kábíyèsí mọ bó ṣe lè fa ìyàwó ẹ̀ mọ́ra tó máa fa Queen Naomi mọ́ra. Gbogbo ẹ̀yin tẹ́ kàn wá bẹ́lẹ̀ jẹ ayán, ẹ kàn wá fira yín suffer. Torí ẹ mọ̀ pé ẹ ní last. Ẹ lè last níbẹ̀ because that is not your place. It's not your home. Ayé aláyè lẹ wà. Nígbà tó ní nǹkan bá dé, ẹ gbọdọ̀ shift fún. Tẹ bá dẹ̀ lè shift, Ọlọ́run á dẹ̀ ṣí, á ṣí yín tìdítìdí. Tógo bá ń jẹ́ tọlọ́run. Ẹ̀yin èèyàn mi, nǹkan tá rí gbìn allegedly pé now kábíyèsí ó ní kí Naomi wọ́n lọ gbé wá láti, káwọn entourage lọ gbé Naomi wá, kó wá bá wọn dáná. Wá dáná fún òun, ó fẹ́ ọkọ̀. Ẹ rí tí Naomi, ọ̀rọ̀ tí Naomi kò tí ẹ̀ ń dùn mí. Kò dẹ̀ ń lọ títí tí pé ó bínú lọ títí. Torí Ọlọ́run wà pẹ̀lú ẹ. Bíbélì gan ó ti sọ fún wa pé ká bínú ṣùgbọ́n ká má ṣẹ̀. Naomi kò sí bó ṣe lè bínú. Ká tó rí ìṣẹ́jú mélòó, ẹ̀mí mímọ́ ti bá sọ̀rọ̀ pé just wave it away, laugh it away, I'm with you. Torí kò sí ẹni tó rínú tí ò lè bí. Ṣùgbọ́n tó bá bínú, má ṣẹ̀ o. Torí ìbínú lọ ṣe nǹkan tí ò tọ́, tí ò sí nínú Bíbélì, tí kò tí ẹ̀ bá ìlànà Ọlọ́run mu, òun ló lè mú kí èèyàn lọ́ máa ká ṣiṣẹ́. So torí òun ni Naomi, Naomi bó ṣe wà yẹn, kò sí ẹnikẹ́ni tó lè ṣí nípò padà ní ààfin. Tó bá ti ń sọ báyìí, màá kàn máa rẹ́rìn pé à, Naomi. Àwọn bloggers wọ́n á sọ pé wọ́n á sọ the better. Àwọn bloggers mọ̀ pé kíní yìí ò ń ṣe, kì í ṣe just ordinary. But because of Bíbélì tí Naomi ti kó gbogbo ẹ̀ sí agbárí tó dẹ̀ ti gbé mi sí, kíni tó ń gbénu Naomi, kò lè jẹ́ kí anybody kó súnmọ́ Naomi. Wọn ò dẹ̀ lè mú jẹ. Yes. Wọn ò lè ever sọ pé àwọn máa succeed lórí Naomi. A ní kí ẹ má ṣe lásán. Gbogbo ẹ̀yin tí ẹ̀yin ń bínú Naomi, ẹ sọ pé kí ni, ó lè ní yín now. Ẹ wá bá ọmọ yẹn bẹ́ẹ̀. Ẹ lè fi òtúmọ̀pọ̀ ẹ lè ṣí kúrò. Òtúmọ̀pọ̀ máa dà. Ẹ̀yin ò mọ̀ pé òògùn máa ń sunkún ni. Nígbà tó òtúmọ̀pọ̀ ti clear lójú Naomi, she will still come back to her position. Òun lẹ́nu, òun lẹ mọ̀. Òun ni Naomi ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ wá sọ, wọ́n nígbà tí kábíyèsí rí Ashley, pé Ashley ní kábíyèsí, ẹ pé Naomi, pé kábíyèsí ẹ jẹ́ kí ọmọ àjẹ́ yìí wá sáàfin. Ẹ jẹ́ kí ọmọ yìí disturb wa. Ó ṣe kí ni? Kábíyèsí, kí ni nǹkan tí, kábíyèsí ní kí ni nǹkan tó fi ń disturb yín? A ní kí ẹ jáwọ́ nínú iṣẹ́ ibi. Torí náà as much tí ẹ bá ti ń rí Naomi láàfin, ó ní gbogbo òtúmọ̀pọ̀ yín máa bàjẹ́ ni. Òun ni kì í ṣe pé bóyá ó ní ìdí kan rẹpẹtẹ. Àìjẹ́bẹ́. Naomi ló bí, oh my God. Òun ló bí àrólé. Kí ni tí yín? Kí ni tí yín? Okay, kí Naomi wá, kẹ́ ní kí Naomi kúrò ní ààfin fún yín. Kí ni wàá lè ṣe? Ṣé ẹ̀yin lè fẹ́ bá tọ́ ọmọ ẹ̀? Ọlọ́run ò ní jẹ́. Wọn ò ní fẹ́ lòmíì ṣe Naomi. Agbára Kristi. Naomi máa jókòó sílé Sílé àwọn ọmọ ẹ̀, tó máa tọ́ àwọn ọmọ ẹ̀, tó máa gbó, tó máa tọ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Agbára Kristi Jésù. Ẹ yé jẹ àpáta torí kò sọ́nà ńbẹ. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé gan ni. Ẹ bá share, ẹ bá like. Torí ọ̀rọ̀ Naomi láàfin ṣe mọ̀ pé ó máa ń ká wa lára. A máa sọ go because ẹni tó ní inú funfun bíi tọlọ́run, tó ní ìwà funfun, Ọlọ́run ló ránṣẹ́. Ọlọ́run wa tó dẹ̀ máa rán yẹn ṣé ó máa fi àyà tì ní. Ó máa tì lẹ́yìn, ó dẹ̀ máa jẹ́ kó borí. Ẹ̀yin èèyàn wa, ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. God will bless you. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀.